A fẹ́ mọ̀ yín lẹ́kùnrẹ́rẹ́, orúkọ yín.
Orúkọ mi ni Adékúnlé Solomon, aka Ta ló fẹ́ kú bàbá àgbà before, but now King Solomon for all nations, the only man that knows the secret of Oko and Obos, the only man that can talk truth to anybody and nothing will happen. If anything happen, anything will spoil. If many things spoil, there will not be solution. Your fourth generation will suffer for it. And I teach Quran, Bible, Odù Ifá. That is me.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀sìn ogan ni a bí sínú ẹ̀, tàbí láti sọ pé bí èèyàn láàyò?
When? I'm a Jehovah Witness.
Bàbá, ẹ máa sọ Yorùbá.
Okay, Yorùbá ní ká sọ.
Yorùbá ni, Yorùbá ni, Yorùbá mo fẹ́.
Ẹ lè máa mix ẹ o for the benefit of those that are not Yorùbá speaking.
Ẹ jẹ́ ẹlẹ́jọ́fà náà bí mi sí. Ìyá mi ọmọ Ondo State, bàbá mi ọmọ ìlú yìí ni, Ìbẹ̀jú Lẹ́kì. Yeah, ọmọ ìlú tí mo wà ní bàbá mi, Ìṣẹ̀.
Ìṣẹ̀.
Yes.
Ní Folú Ìṣẹ̀.
Yes, Ìṣẹ̀ Township. This is Ìṣẹ̀ Township.
Ìjọba ìbílẹ̀ wo sà?
Ìbẹ̀jú Lẹ́kì. But mọ́ mi ọmọ Ondo State. Ondo State lèmi gbé dàgbà. Ọ̀dọ̀ mọ́ mi lèmi gbé dàgbà. Tí mo padà wá sílé kò tí ì pẹ́. So ìyá mọ́ mi ló ń ṣẹlẹ̀ Jòfà. So ìgbà tí mo máa padà débí, torí dà bàbá mi, a ò mọjú wọn, mi ò mọ̀ wọn. Ìgbà tá a máa padà débí, la rí pé bàbá wa ti ní ṣọ́ọ̀ṣì. Ẹ̀ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
So bàbá mi dẹ̀ ti kú kí tó padà sílé. So ìgbà tí mo wá dé tí wọ́n wá rí ẹ̀bùn tí a ní, wọn ló gbà tó ń fi fọ́ sí leader ìjọ. So ilé ọ̀pá ni mo bá ìjọ yẹn, mi ló sọ ṣọ́ọ̀ṣì yẹn padà.
Ní bó ṣe rí yìí.
Yeah. So bó ṣe rí.
Àwọn kan tí ń bá lọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni. Olórí ìjọ mẹ́ta wà níwájú mi náà.
Nígbà tí ẹ dé.
Lẹ́yìn bàbá mi, àwọn méjì ti jẹ. Lẹ́yìn táwọn méjì yẹn lọ, èmi ló wá kàn. Èmi ní ìjọ 10 is like 70 years old.
Ṣọ́ọ̀ṣì tó ti di gbogbo báyìí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
70 years.
Ọba, kí lórúkọ ìjọ náà sà?
Òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run Òkè Ìgbàlà, Source of Zion.
Ni bàbá ṣe láti bẹ̀rẹ̀.
Yeah.
Kí wàá ló ń jẹ́ báyìí lẹ́yìn?
Mi ò ṣe ń jẹ.
Ẹ change ẹ. Bóyá.
Ǹjẹ́ a lè mọ eré èèyàn tẹ́ jẹ́ gan ní pàtó? Eré èèyàn wo la lè sọ pé ọba Solomon jẹ́?
Mo lè pera mi ní ẹ̀dá kan because èmi fúnra mi ò lè explain irú èèyàn tí mo jẹ́. Question number two, tó ti tán ni.
Ǹjẹ́ kí ló bí orúkọ yín, Ta ló fẹ́ kú?
Ta ló fẹ́ kú?
Ta ló fẹ́ kú bàbá àgbà yẹn? Ó wà ní ìwé Òwe orí 8 ẹsẹ̀ 36. Ó ní ẹni tó ṣẹ̀ mí, ó sì ọkàn ara rẹ̀ níkà. Gbogbo àwọn tó bá kórìíra mi, wọ́n fẹ́ kú. So tí bá ti bá ẹ̀sùn tọ̀rọ̀, tó bá ti sọ wípé inú mi ń bí ẹ̀wò tí fẹ́ kú nìyẹn. Ìtumọ̀ ta ló fẹ́ kú nìyẹn.
Bàbá, ìgboyà tẹ́ ní, ibo lẹ ti rí? Ṣé lára ìyá ni àbí lára bàbá?
Bíbélì sọ wípé àyà olódodo yóò rí bíi ti kìnìún. Tí èèyàn bá ti ń sọ òtítọ́, àyà ẹ̀ gbọ́dọ̀ le, torí ẹ mọ̀ wípé lẹ́yìn ayé téèyàn bá kú láyé, oníbì kan tó ń lọ, eléyìí tí í ṣe ìjọba ọ̀run. Ìjọba ọ̀run yẹn gangan ní èrè onígbàgbọ́.
Ẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ́ ń ṣe. Báwo ni ẹ ṣe mú ti Mùsùlùmí wọlé tó tún fi wá wọlé sí ti ẹ̀sìn àbáláyé tìbílẹ̀?
Mùsùlùmí wọlé? Tẹ́ tún sọ tìbílẹ̀.
Well, èmi ò sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Mo rí i pé bàbá mi ń ṣe ẹ̀sìn Kìrìsìtẹ́nì tí mo fi ń lọ ni. Ìgbàgbọ́ tèmi yàtọ̀ sí ti bàbá mi. Wọ́n ní ìmọ̀ ló ní àdínì.
Ọgbọ́n orí ògbé.
Ọgbọ́n ògbé. Nígbà tá a wà ní kékeré, àwọn pásítọ̀ wa máa ń sọ̀rọ̀ oríṣiríṣiríṣi fún wa. So mo wá wò pé jẹ́ kí èmi náà wádìí. Mo ka Quran, mo ka Bíbélì, mo ka Odù Ifá. Ìgbà tí mo wá ka mẹ́ẹ̀ta, mo wá rí pé wọ́n ń tàn wá. Ẹ̀sìn ọ̀tọ̀, ìwà ọ̀tọ̀, kò papọ̀. Mo wá rí wípé ẹ̀sìn tí a ń ṣe kò ní mínì, ìwà yẹn gangan òun lẹ̀sìn, ìwà lẹ̀sìn. So ìwà yẹn lèmi mú, àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí àti babaláwo, ẹyọ kan ni wá. Torí Bíbélì jẹ́ pé wá wípé ìfẹ́ làkọjá òfin. Bíbélì sọ pé ẹni tó bá ti ní ìfẹ́ kò lè fẹ́ràn, ẹni tó bá ti ní ìfẹ́ ọmọlàkejì ẹ̀ kò lè fẹ́ràn Ọlọ́run. So gbogbo wa ẹyọ kan péré ni wá, àpè méjì, àpè mẹ́ta. So bó ṣe rí nìyẹn.
Òkìkí yìí àti ariwo ọba Solomon tó gbàgbóró kan yìí, nígbà wo gan ni a lè pè ní gbèdéke tó lálẹ́ wù bẹ́ẹ̀?
Ó lálẹ́ hù nígbà tí TB Joshua kú. Because Ọba Solomon ní gbogbo àgbáyé tí mo ń jẹ́ yẹn, TB Joshua ló fún mi lórúkọ yẹn. Yeah, òun ló fún mi ní crown yẹn. Ṣé ẹ máa lè ráyè àti gbọ́?
Agbọ́.
Àgbọ̀.
Àwa bí àwa bí.
Àwa pẹ̀lú yín.
Torí long story.
Ó yá.
Ẹ sọ, ẹ sọ.
Àwa pẹ̀lú
Yeah, ikọ́ ló ṣẹlẹ̀ ni pé ní June 25 this year, mo lálàá TB Joshua ẹsẹ̀ kú. Nígbà tó wá kú tán, kò tí wọ́n ti sìn, wọ́n sì ń ṣe preparation tó ṣe máa ṣe. Bí mo ṣe lálàá nìyẹn lórí bẹ́ẹ̀dì mi. Mo rí pé ọwọ́ yẹn gbé mi láti ilẹ̀ yìí, ó jù mí sí inú òṣùpá. Bí mo ṣe bára mi lọ́rùn nìyẹn. Ìmọ̀ bára mi lọ́rùn, mo wo wájú mi lọ, kò sí kankan. Ìgbà tó yá, bí mo ṣe wo iwájú mi báyìí, mo rí àwọn billions of angels, àwọn áńgẹ́lì. Ẹnìkan wá wà láàárín wọn, wá sọ wípé, "Adélànà Adékúnlé Solomon." Mo ní, "Yes." Ó ní, "Ṣé mo mọ ẹni tó ń sọ̀rọ̀?" Mo ní mi ò mọ̀. Wá sọ fún àwọn áńgẹ́lì yẹn wá sí báyìí, wá bìyà, wá súnmọ́ ibi tí mo wà. Adé wà lórí ẹ̀. Ó ní, "Ṣé mo mọ̀ ọ́n?" Mo lójú TB Joshua ni mo wò yìí. Ó ní, "Ṣé mo mọ̀ pé mi ò lówó lọ́wọ́?" Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní, "Ṣé mo mọ̀ pé ṣọ́ọ̀ṣì mi kéré?" Mo ní bẹ́ẹ̀ ni. Ó lóun fẹ́ rán mi níṣẹ́ kan. Ó ní, "Ṣé mo máa lè jẹ́?" Mo ní ẹ̀. Ó ní, "Orúkọ wo ni mo máa ń jẹ́ tẹ́lẹ̀ tí gbogbo ayé mọ̀ mí sí?" Mo ní orúkọ tó mọ̀ mí sí ni Ta ló fẹ́ kú bàbá àgbà wọn. Ó ní kí n má jẹ́ orúkọ yẹn mọ́. Ó ní àwọn kan fẹ́ súnmọ́ mi, ó ní ṣùgbọ́n wọn ò ráyè súnmọ́ mi. Ó ní ṣé mo lè máa jẹ́ King Solomon for the whole world? Mo wá ní mo ti gbọ́. Wọ́n ní kó lóye pé máa lọ pé òun fẹ́ rán mi níṣẹ́. Ó lóun fẹ́ rán mi níṣẹ́ sí ìyàwó òun. Ó lóun fẹ́ rán mi níṣẹ́ sí àwọn ọmọ ìjọ òun. Ó lóun fẹ́ rán mi níṣẹ́ sí gbogbo àgbáyé. Ó ní iṣẹ́ yẹn tí bá máa jẹ́ pé kíkúnlẹ̀ ni o. Ó wá kúrò lórí àga tó wà pẹ̀lú adé yẹn, wá kúnlẹ̀.
TB Joshua.
Bẹ́ẹ̀ ni, I'm talking dream. So ìgbà tó wá kúnlẹ̀, ó ní kí n sọ fún gbogbo Nàìjíríà pé tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ òun, ó lóòótọ́ ni wọ́n fẹ́ràn òun gan, pé kán ya àyájọ́ ọjọ́ kan sọ́tọ̀ tó wọn máa ṣe bí ìgbà tó yẹ pé December àbí iléyá tó máa káàkiri gbogbo àgbáyé, kó a máa pe àyájọ́ yẹn, àyájọ́ ọjọ́ yẹn ní àyájọ́ ọjọ́ fífi ìfẹ́ hàn fún àwọn tálákà bí èmi TB Joshua. Ipò ọjọ́ yẹn kó máa bọ́ àwọn tálákà kan, empower àwọn ènìyàn. Ó ní number two, pé kí n sọ fún àwọn ọmọ ìjọ òun pé gbogbo nǹkan táwọn èèyàn sọ nípa gbogbo ẹ̀ lòún gbọ́, pé kó má dá anybody lóhùn, pé kó rántí nǹkan tó wà nínú ìwé yìí, Matthew chapter 5 verse 10 to 11, tó sọ wípé aláyọ̀ ni nígbà tó bá ń gàn yín, nígbà tó bá ṣe inúnibíni sí nítorí òdodo, ẹ máa yọ̀ kí ẹ sì máa fò sókè nítorí pé èrè yín pọ̀ ní ọ̀run. Ó ní kí n wo èrè òun. Ó ní kí n sọ fún àwọn ọmọ ìjọ pé wọ́n gbọ́dọ̀ bá anybody jà, pé wọ́n gbọ́dọ̀ fẹ́ anybody lésì. Ó ní kí wá sọ fún ìyàwó òun pé ṣọ́ọ̀ṣì ẹnìkan sí òun sí, wípé ṣùgbọ́n òkúta kan wà níbì kan, pé kán gbé òkúta yẹn lọ sí ìlú bàbá òun, wípé kán ṣe fẹ́ǹsì síbẹ̀, pé kán sọ ibẹ̀ yẹn ní prayer ground, pé òkúta yẹn represent òun nílùú yẹn. Ó ní ṣùgbọ́n torí tí ìdí kan àti àmì kan, pé ṣọ́ọ̀ṣì yẹn nìkan fi òun sí, pé kí òkúta yẹn kó represent òun ní ìlú bàbá òun lọ́hùn.
Ìrẹ́gídí àkókò.
Ìgbà tó wá sọ gbogbo kan yẹn tán, ó wá na ọwọ́ síwájú, ó wá kọ̀ má dádé kan wá síwájú ẹ̀ sọ́wọ́ ẹ̀, ó wá fún mi ládé ọ̀nì kejì. Ìgbà tí máa dé adé yẹn, ó wá ní kí àwọn áńgẹ́lì tó wà lẹ́yìn òun pé kó sọ wípé, "King Solomon for all nations." Ìgbà táwọn áńgẹ́lì yẹn máa pariwo "King Solomon for all nations", ariwo yẹn mo fi jí sáyé. Ìgbà tó máa dé on the 26, mo gbọ́dọ̀ da ìyàwó TB Joshua lọ. Wọ́n recognize me because kò sówó, but a dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́, at the end of the day wọ́n attend sí mi. Ìgbà tí máa kúrò níbẹ̀, wọ́n fún mi ní 100K, ìyẹn ìyàwó TB Joshua. So fídíò tí mo ṣe lọ́dọ̀ wọn lọ́jọ́ náà lọ́hùn, wọn ò play ẹ̀ láàárọ̀ yìí. Iṣẹ́ tọkọ ẹ̀ rán wọn, wọn ò jẹ́ bóyá tó gbé tálákà ló wá jíṣẹ́ àwọn ọmọ. So láti ìgbà yẹn, òun ni ọba Solomoni ti bọ́ síta, tòró sọ wípé láti ìsinsìnyí lọ́wọ́ bẹ̀rẹ̀ sí rí àpẹẹrẹ ọba àgbáyé yẹn lára mi. Ó dẹ̀ sẹ́ mọ́ mi lára. So bí ọ̀rọ̀ King Solomon for all nations ṣe jáde ní.
Ṣáájú kí TB Joshua tó di kó dolóògbé, ǹjẹ́ tiẹ̀ ṣe lọ ṣọ́ọ̀ṣì
Ẹ jẹ́ ká
Mi ò a ò rí rí, mi ò pàdé ẹ̀ Mi ò pàdé ẹ̀ rí, mi ò lọ ṣọ́ọ̀ṣì ẹ̀ rí.
ẹ̀ ṣe pàdé rí?
A ò ríra face to face báyìí.
Láti ìgbà yẹn wọ́n, láti ìgbà tẹ́ ti láàlá yẹn tó ti gbé adé lẹ́yìn lórí, tẹ́ ti di ọba Solomon àgbáyé, ǹjẹ́ ẹ tún lálàá kẹ́ tún rí mọ́ láti ìgbà yẹn?
Ọjọ́ kejì ní ọ̀dì 26 yẹn tí mi tètè fẹ́ gbéra, ìyẹn ò dẹ̀ kí n ṣàlàyé ṣe ló dàbí pé bí ó hàn sí ara ògiri lọ pé get up, pé kí n máa lọ. Mo ní mi ò mọ, I don't know your church, I don't know anybody there, báwo ni wọ́n ti fẹ́ recognize mi? Ó ní kí n máa lọ, pé wọ́n máa attend sí mi. Yàtọ̀ sígbà mi ìtorí mọ́ láti gbà yẹn.
Nígbà tí wọ́n wá ṣe àwọn nǹkan tí TB Joshua rán yín lójú ayé tẹ́ lọ jíṣẹ́ yẹn, báwo ló ṣe rí lára yín?
Inú bí mi ni. Mo bá ìyàwó TB Joshua jà torí tọrọ tọrọ ni mo sọ yìí, ó block mi lórí WhatsApp. So àdìgbà tó dẹ̀ ti block mi, mo gbìyànjú láti sọ sí orí live fún àwọn ènìyàn pé kọ báyìí báyìí ní TB Joshua sọ fún ẹ̀yin ènìyàn, but ẹ mọ̀ pé ọ̀rọ̀ tí tálákà bá sọ ní Nàìjíríà kò kí ní mí nì. So iṣẹ́ tó rán mi nìyẹn. A dẹ̀ dúpẹ́ pé ẹ̀yin náà tó wá ẹ̀sìn wọ́n tó gbọ́ again. Wọn ò ní kẹ́ fún mi lówó, wọ́n ní kí wọ́n ya ọjọ́ kan sọ́tọ̀, àyájọ́ fífi ìfẹ́ hàn fún àwọn tálákà bí èmi TB Joshua kíké nìyẹn, kó jẹ́ all over the world ló máa ti máa ṣe.
Owó tó ń fún yín gbà yẹn, ṣé láti fi pa yín lẹ́nu mọ́ ni àbí owó?
Ṣé ìyàwó TB Joshua ó kò fún mi lówó pé kí n fi wọ mọ́tò ni, pé òun appreciate wíwá tí mo wá, pé kí n fi ṣòwò mọ́tò, that is all.
Ọba, ọ̀pọ̀ ìgbà làwọn èèyàn máa ń sọ̀rọ̀ tí ò dá sí yín. Àwọn mìíràn ní ọba ọ̀sìnwín, àwọn mìíràn ní wèrè. Báwo ló máa ṣe rí lára yín?
Kò kí ní mẹ́nì sí mi, torí pé kí ni, mo rí wípé 80% àwọn ọkùnrin tó wà ní Nàìjíríà wọ́n ti láòbò. Kò dẹ̀ sẹ́ni tó máa láàbò torí ẹ lè pé wọn lè láròjinlẹ̀. Yes, so because mo máa ń sọ̀rọ̀ kan pé I am 235 years old. Okay, so I am now, I am 35 years old. Ẹ ò dẹ̀ lè rí ọmọ 35 tó lè sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀. Ọmọ 70 years gan ò lè sọ. So ẹni tó bá ní ojú inú nìkan ló lè dá mi mọ̀. So bó ṣe rí nìyẹn.
Àwọn kan tẹ̀ ní ẹ lágbá, àwọn agbára kan wà. Irú agbára wo lẹ ń lò?
Òtítọ́ ni agbára yẹn, òtítọ́ ni. Because kò sí alágbára kankan níbì kan. Ẹni tó bá sọ pé òun ní agbára, kó má sùn. Tó bá ti ń sùn, tíyàwó ẹ máa wá tó máa fọwọ́ pa lórí pé olóburúkú ẹ ti sùn, wọ́n lè gbá èso mọ́ ẹ létí, tán lè da ìtọ̀lé ẹ lórí. Alágbára ni ò kì í sùn, Ọlọ́run nìkan lálágbára. So òótọ́ òun ni agbára. So that is all.
Ọba.
Tẹ́ bá ń lọ láàárín ìlú, tẹ́ ń lọ láàárín àwọn èèyàn, ojú wo làwọn èèyàn máa fi ń wò yín?
Well, mi ò wá lè sọ ti orí íńtánẹ́ẹ̀tì. Àwọn èèyàn nífẹ̀ẹ́ mi púpọ̀ tí bá lọ láàárín àwọn èèyàn. So tí bá jáde nígbà míì, táwọn ọmọ ìta yẹn bá ya dé, hello, wọ́n fẹ́ ṣe gan, hey, ẹ farabalẹ̀. Tí bá fún ẹ ní 1 million, ẹ máa ná tán. Mi ò kí n ṣe olówó bọ̀, tí bá nǹkan tí bá ní, mo fẹ́ kẹ́ fìfẹ́ bá mi ṣe kí ni, ẹ fi bá mi gbà. Tí bá dẹ̀ fún wọn, wọn káwọ́ sókè, bàbá o, wọn ò bá mi jà. Mo dẹ̀ wọ́n nífẹ̀ẹ́ mi gan, bọ̀ mi wá lè sọ nínú lọ́wọ́.
Kò sí kí òkìkí kó wà kí ó má ní tàbí ṣùgbọ́n lẹ́nu ìgbà tí òkìkí náà dé, ọ̀rọ̀ àṣefá àbí àṣewéfá ó ti gbé ní àgọ́ ọlọ́pàá rí. Báwo ni ó ṣe rí ńgbà náà? Ṣé kò sì kó rẹ̀wẹ̀sì ọkàn bá yín?
Nípa ti ọ̀rọ̀ odò Ifá, má ṣe odò Ifá yẹn kò kó ìrẹ̀wẹ̀sì ọkàn bá mi, torí mo mọ̀ wípé ogun àti ògo ló máa ń rìn. Tí ò bá lè jagun, ò ní ṣògo. Lẹ́yìn tó bá borí ogun ló máa bọ́ sínú ògo. Ṣùgbọ́n ìrẹ̀wẹ̀sì kékeré kan tó kàn kó bá mi ni wípé torí pé ẹni tó fi ọlọ́pàá gbé mi yẹn, ó rí ọ̀rọ̀ tó sọ right, wípé òun ló orúkọ òun ló wà nínú ìwé tí mo lọ ṣe jáde. Mo dẹ̀ sọ pé kó má ṣe kíni, kó má bínú. Mo rò pé right tí Bíbélì ní àti Quran, òun náà ni odò Ifá ní ló fà tó ń fi lọ sí ìkọ́ tó ṣe don best, má bínú. So but ẹ̀yin ọmọ Yorùbá o, èmi ò ní sọ̀rọ̀ nípa odò Ifá mọ́. Or else tẹ́ bá lọ ṣe odò Ifá tí ò ní sórúkọ anybody ńbẹ̀, tó máa jẹ́, tó máa dàbí Yorùbá, tó máa dàbí Bíbélì, tó máa dàbí tó máa jẹ́ pé anybody ló free láti ṣe nǹkan tó bá wù ú ńbẹ̀.
Quran,
So ìrẹ̀wẹ̀sì kékeré tó kàn wà ńbẹ̀ nìyẹn. Tẹ́ bá ṣàkíyèsí mi láti gbà, mi ò tẹ̀ kí n sọ̀rọ̀ nípa odò Ifá mọ́, torí nǹkan tí mo sì ń bá àwọn ọmọ Yorùbá sọ ni pé mo gbọ́dọ̀ lọ ṣe Yorùbá tó máa dúró fún ti gbogbo adúláwọ̀, tí kò ní jẹ́ orúkọ ẹnìkan ló wà ńbẹ̀. So that is it.
Nígbà tí ọ̀rọ̀ àwọn mùsùlùmí náà tún dé, ta ló ní kẹ́ lọ kẹ́ bọ́lẹ̀ ti rí ẹ̀ márùn-ún, bọ́lẹ̀ ti rí ẹ̀mẹ́ta?
Kí ni ó mú eléyìí wá? Kí sì ni àbájáde ẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ ìrun márùn-ún, di bí àìsí ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí case yẹn settle because wọn ò tí ì rí èsì fún mi. Olúkàkókò sì ń sọ àkàwé ìgbà àwò. Ibi tó wà nínú Quran ni wípé ẹ̀yin Mùsùlùmí òdodo, ẹ máa kírun ẹ̀ márùn-ún. Wọn ò tí ì rí mú jáde fún mi nínú Quran. Ṣùgbọ́n ìgbà tó máa gbé wá dé police station, ọ̀rọ̀ tí àwọn ọlọ́pàá yẹn sọ fún mi, ó jẹ́ ìwúrí. Wọ́n ní tí bá wà ẹ̀sùn báyìí, tí a bá ń jà, kí lè rè mí? Mo wá dẹ̀ wò pé Ọlọ́run náà ò ní ká máa sọ nǹkan tá a máa fi máa jà. Ìfẹ́ lọ́lọ́run fẹ́ ká kóra wa jọ. So, but mo wá promise àwọn ọlọ́pàá yẹn wípé mi ò ní bú wọn, but òtítọ́ lèmi máa ṣe kí ni, lèmi máa jà fún. But ó bọ́ sí kí àwọn Mùsùlùmí yẹn kọ́ máa sọ fún àwọn èèyàn wípé dandandan kan kírun ẹ̀ márùn-ún torí kò sí nínú Quran. Ẹ sọ fún wọn wípé doctrine titi yín ni, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fún yín, because nínú group kọ̀ọ̀kan, olúkàkùn lè mọ̀ fi pé nǹkan báyìí la fẹ́ máa ṣe nínú ẹgbẹ́ wa. Àwọn Kìrìsìtẹ́nì sì kò síbi tó wà nínú Bíbélì wípé kí wọ́n máa ṣe December 25, wọ́n kàn ṣe ni. So ó lè wọ́n káwọn máa ṣe, ṣùgbọ́n ẹ má máa fi kíní ẹ̀ hàn press àwọn èèyàn pé tí ẹ bá ti sẹ́ẹ̀ ní rọrùn wọ̀, ọ̀run dúró lọ́tọ̀, ìrun kíkí dúró lọ́tọ̀. Ẹni tó dẹ̀ ń kírun, ẹni tó ń gbàdúrà, ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì, ẹni tí ó ń ṣe awo, ìyẹn ò gbé wọn wọ ọ̀run. Ẹni tí ìwà ẹ bá da nìkan ló máa wọ ìjọba ọ̀run. Kì í ẹ̀sìn ò gbé èèyàn dé ìjọba ọ̀run. So nǹkan tí mo sọ fáwọn èèyàn ni.
Sir, please let's switch a bit for the benefit of the non-speaking audience. People sees you as a very controversial person.
What is the meaning of controversial?
Ẹni tí ariwo máa ń pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ ní gbogbo ìgbà.
Okay.
Tẹnu máa ń kùn.
Ẹnu máa ń kùn.
Okay.
So how do you feel when people perceive you to be that kind of person?
Well, I don't feel anyhow because I know that what I'm saying, I get proof and it's truth. Because gbogbo nǹkan tí bá sọ, tí bá sọ̀rọ̀ lórí okó àtòbò èsì wọn ni mo sọ̀sọ̀ kú sọ. Màá dẹ̀ lọ wá ibi tó wà fún wọn nínú Bíbélì, ibi tó wà nínú Quran, màá máa fi sí. So what I talk, I have evidence for it.
And even more so with what you just said now, some people see you as somebody that is very vulgar.
What is the meaning of vulgar?
Onísọkúsọ.
Onísọkúsọ.
And they're not expecting that kind of language from somebody that is preaching or trying to tell people what is morally upright.
Thank you very much for that question. Nǹkan tí àwọn èèyàn ń pè ní ìsọkúsọ kọ́ ní ìsọkúsọ. Nǹkan tá ń pè ní ìsọkúsọ ni nǹkan tí ènìyàn ń sọ tí a ò rí ẹ̀kọ́ kọ̀ọ̀kan kọ́ ńbẹ̀. Òun ni ìsọkúsọ, ọ̀rọ̀ tí ò ní mínì, tí ò lérè. Ṣùgbọ́n nísìnyí ìgbà tí mo sọ fún àwọn ọmọ mi nísìnyí wípé bẹ́ẹ̀ ṣe dóyàwó yẹn, àwọn àdó wọn gbọ̀n kàn, gbọ̀n kàn, gbọ̀n kàn, gbọ̀n kàn, ẹ máa yí ibi sí àárín. Eléyìí tó pọ̀ jù nínú àwọn ọkùnrin ló ń lo pósítà yẹn nísìnyí, wọn kì í dóyàwó wọn ní ìdòkúdò mọ́. That's point one. Point two, nínú Bíbélì, ìhòhò wà nínú Bíbélì. Wọ́n nígbà tó Ọlọ́run máa dá Ádámù àti Éfà sínú ọgbà, ó fi wọ́n sílẹ̀ nínú ìhòhò, wọn ò wọ aṣọ, wọ́n wà ní ìhòhò goloto. Ká ní pé Ọlọ́run respect òbò àtokó ni, bó ṣe dá wọn báyìí ló ṣe yẹ kó fi kan bò. So ọ̀rọ̀ tí okó àtòbò tí mo sọ wà ní Bíbélì. Nígbà tó dẹ̀ òfin àkọ́kọ́ tọ́lọ́run máa kọ́kọ́ kà fún wa nínú Bíbélì ni wípé ẹ máa bí sí, kẹ́ ẹ sì máa rẹ̀ sí. Ẹ tó dẹ̀ máa bí sí, ó máa dókó, ó máa dóbò. So that is what mi ò dẹ̀ kí n pẹ́ ọ̀rọ̀ sọ wípé ká máa pẹ́ bọ́rọ̀ bá ṣe rí làáhàn mi ní bàtà ń ké lótú ìfẹ́, bọ́rọ̀ bá ṣe rí ni màá ṣe sọ.
All right, sir. If I get you right, earlier you noted that you are not a Christian and you head a church at the moment. What is the correlation between you heading a church and Christianity? And in addition, you noted that two or three leaders were ahead of you. They've headed the church before you took over. What is the perception of those that are still members of that church today?
Thank you very much. And now, ní ayé tí a wà yìí báyìí, kò sí ẹ̀dá tó jẹ́ Kìrìsìtẹ́nì, kò sí ẹ̀dá tó jẹ́ Mùsùlùmí, kò sí ẹ̀dá tó jẹ́ àbáláyé.
Abọ̀rìṣà.
Abọ̀rìṣà, a kàn yá èdè yẹn lò ní. Before you can call yourself a Christian, you need to define Christian. What is it? What is Christian? Christian are the people that is follow the rule and regulation of Jesus Christ. Followers of Jesus Christ. And Jesus does not marry. But you call Christian today, you are married.
Jesus does not have wife. Jesus does not have children. Jesus creates love. But I and you today, we are fighting for our family. So nothing like a Christianity. We are just a kàn yá orúkọ yẹn lò ní. Ẹ̀ ń gbọ́ mi? What is the meaning of Muslim? Àwọn tó juwọ́ jùsẹ̀ sí àṣẹ Ọlọ́run. Lónìí, kò sẹ́ni tó juwọ́ jùsẹ̀ sí àṣẹ Ọlọ́run, àṣẹ olúkálùkù lèèyàn tẹ̀lé. So that name, kò sẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi, I believe in love. I don't believe in a religion. I believe in love and word of God. I don't believe in any name. Tí bá dé ọ̀dọ̀ àwọn aláwo, Bible said that if you get to Rome, behave like a Romans. If you get to Jew, behave like a Jews. If you get to Europe, behave like a Europeans. So that is the reason why I have all the knowledge. And ìgbà tí mo dẹ̀ máa wo gbogbo ẹ̀ lọ, ibì kan náà ni gbogbo wa ń lọ. Àwọn babaláwo pe Ọlọ́run tí wọ́n l'Elédùmarè, Kristẹni pe tiẹ̀ ní God, Mùsùlùmí pe tiẹ̀ ní Allah. Gbogbo àwọn mẹ́ẹ̀ta kẹta bá béèrè wípé Ọlọ́run ti tiẹ̀ kọ́, kí ló ṣe? Wọ́n ní Ọlọ́run tí wọ́n ló dá ayé àtọ̀run. Babaláwo, Ọlọ́run ti tiẹ̀ kọ́, òun ló dá ayé àtọ̀run, so that we are serving the same God. Àwa la yára wa, Ọlọ́run ò yà wá. Òjò tó rọ̀ sílé mi, òjò tó rọ̀ sílé Kristẹni ló rọ̀ sílé babaláwo. So that is all.
Sir, please, just one more question. On the final note from me, sir, there's this controversial position of the two major religions, and I want you to clarify it. The Muslim clerics, some of them opine that you can marry more than two wives. And in some of the sermons we've listened to, even from that side, they allege other religion, which is Christianity, that they are advising or preaching the gospel that it should be a situation of one man, one wife. What is your own position concerning that?
Thank you very much. If you married a two wife, it's not a sin. Because Abraham married more than one wife. God does not say that it's a sin. Solomon married more than one wife. God does not say that it's a sin. And Bible said that we should marry one wife. Who are those people? It's only bishop, and I'm not a bishop. And that is 1 Timothy chapter 3 verse 1. Aya kan ọkọ kan is for bishop. I am not a bishop. So the person want to become a bishop, you should marry one wife, not all the people. So for my own, if you have power and capacity to marry more than one, it's not a sin. And if you know that your capacity is only one that is accepted, go for it. That is my own.
Ọba, lára àwọn ọ̀rọ̀ tí ẹ ti sọ nígbà kan sẹ́yìn tẹ́ pé ó dá, ṣé lóòótọ́ ni kíní ó ní ti ìbí Jésù?
Okay.
Ẹni ẹnìkan ni ó bá Màríà sùn.
Ọlọ́run ni, Ọlọ́run ló bá Maria sùn, mi ò yí padà. Bó ṣe kọ́ sí Bíbélì nìyẹn.
Ẹ já wo, ẹ tú.
Kàbẹ́fẹ́ ṣe kán sí Bíbélì yẹn ní àbí báwo? Ok, kíkọ ṣàlàyé lé lórí.
Ẹ ṣàlàyé sà.
Yes, Bíbélì sọ fún wa wípé áńgẹ́lì yẹn sọ fún Maria wípé ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, agbára ọ̀gá ògo yóò sì ṣíji bò ọ́. Wọn ò ní ẹ̀mí mímọ́ ló máa ṣíji bò. Ẹ̀mí mímọ́ máa tọ̀ ẹ́ wá o, ìyẹn ni security, ìyẹn ni alárinà. Agbára ọ̀gá ògo gangan ló máa wá gún ẹ mọ́lẹ̀, wọn ló máa wá ṣíji bò ẹ́ o. Ọmọ tí a máa tinú ẹ bí, ọmọ Ọlọ́run ọ̀gá ògo la ó máa pè é. Kò possible nísìnyí kí wọ́n wá máa pe ọmọ yín ní ọmọ security yín. It's not possible, because wọ́n ní nǹkan mímọ́ tó máa tinú ẹ jáde, ọmọ Ọlọ́run ọ̀gá ògo la máa pè é. Ẹni tí ó bo ènìyàn mọ́lẹ̀, tí èèyàn bá fẹ́ dóyàwó ẹ̀ nísìnyí, báwo ló ṣe máa ṣe? Á ṣíji bò ni. Tàbí báwo lẹ ṣe ń ṣe ìyàwó yín, ẹ máa ṣíji bò ni nà. Wọ́n ní ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, agbára ọ̀gá ògo á ṣe kí ni? Á ṣíji bò ẹ́. Ọlọ́run ló dẹ̀ ṣíji bò.
Bàbá, lára àwọn tí wọ́n wà níwájú dáadáa lénìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ẹyọjọ́ rẹ̀, àwọn tó jẹ́ celebrity ni o, títí lórí irú àwọn Eniola Badmus, irú àwọn Esabod, gbogbo wọn báyẹn, irú àwọn Mandy Kiss, àwọn náà débi. Lẹ́nu ọjọ́ mélòó sí mélòó báwo lẹ ṣe tẹ́ bá lè jẹ́ pé wọ́n fà lọ́tún, wọ́n fà lọ́sì, tó ń gbórúkọ ẹ̀ káàkiri àgbáyé?
Oògùn ni.
Irú oògùn wo? Dúdú àbí funfun?
Oògùn yẹn ni wọ́n ń pè ní general love. Òtítọ́ dẹ̀ ni. Tí àwọn èèyàn mọ reality, wọn ò kàn fẹ́ accept ẹ̀ ni. Sẹ́rí tí èèyàn bá ń sọ nǹkan, àwọn èèyàn mọ òtítọ́, ṣùgbọ́n torí tí nǹkan táwọn èèyàn máa jẹ làwọn ẹlòmíì fi ń sá sẹ́yìn. 89% Nàìjíríà lẹ́nu wọ́n mọ̀ pé man yìí, nǹkan tó tẹnu ẹ̀ jáde reality ni, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ̀ ẹ́ mọ̀ máa tako torí ìwà wa nìyẹn. So àwọn ènìyàn lóríṣiríṣi ló máa ń wá Wípé, ah, báwo ló ṣe rí, báwo ló ṣe ṣe, kì í ṣe wípé kọ̀kọ́ wà ń bẹ̀. Bíbélì sọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ á sọ yín di òmìnira. Nǹkan tí gbogbo ayé fowó wá kiri, ọ̀fẹ́ lèmi máa ń gbà, torí pé mo mọ òtítọ́. Find truth, then you will out of slave. That is all.
Ọba, ìgbà tá a wọ ààfin ọba, a rí olórí tó fine, tó fine, tó rẹwà dáadáa, tó ṣe é mú yẹn gan pé olórí láàfin ọba rèé. Ṣùgbọ́n àwọn obìnrin tá ń rọ̀gbà yín ká, kí lolórí máa ń sọ? Sólórí ò kí ń bínú?
Bíbélì sọ wípé bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló dòdò yóò ṣe? Let me tell you something. Sẹ́rí ayé tá a wà yìí, ìpìlẹ̀ relationship ó ṣe pàtàkì. Kémi tó dó ìyàwó mi, kí tó fẹ́, kí tó dó, mo sọ fún un pé wá o, olóṣó lèmi o. Tó bá ti mọ̀ wípé kò pé ẹ, má yẹ kí n dó ẹ. Ó dẹ̀ ló pé òun. So now I'm free to do what I like.
So ní tó ti wà nílẹ̀ lẹ́.
Yes, ó ti wà ní ìpilẹ̀ṣẹ̀, kì í ṣe pé mo tàn dó tọmọ ẹsẹ̀ wá sọ pé ẹ kí tó do. Mo ti sọ fún yín pé èmi máa fẹ́ ìyàwó tó pọ̀, mo dẹ̀ máa ń lálè tó pọ̀, pé Solomon lórúkọ mi. Solomon have 1,000 wives and 300 concubines.
Ìyàwó mélòó ni ọba fẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé?
For now, ìyàwó tí mo sanwó lé lórí, ẹyọ kan ni.
Yàtọ̀ sáwọn ìyàwó Instagram.
But àwọn ìyàwó, àwọn obìnrin tí mo dó pọ̀ kò lóye.
Ọba.
Ẹ lóògùn ni ẹ báwo?
Báwo lẹ ń ṣe?
Mi ò kì í lo condom o, mi ò kì í lo oògùn.
Ẹ̀ẹ́dẹ̀ fẹ́ràn àrùn.
Skinoja ẹ ṣe bẹ́ẹ̀ mọ esisi.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ esisi. Àdìgbà tó ti ń ba ìlégbò, ẹ gbọ́ pé egbò wà lára esisi rí?
Àbẹ́ni àkàtà fi ń wá sí ṣe tán kẹ́ ẹ sáré lu àgbúmu kẹfì yọ́dànù.
Everything about me is natural. Ẹnẹ́kí ni mo máa ń mú ẹnẹ́kí.
Ẹnìkẹ́ni.
Ẹnẹ́kí ọtí mi tí bá fẹ́ sọ.
Dárúkọ.
Gbogbo eléyìí kò lè bá gbogbo gbàgbọ́ jẹ́, kò bá ìsìn jẹ́.
Tí bá wà lórí òbò, mo ríran. Oh God, man. Ìgbà tí Samsoni tó wà lọ́dọ̀ àlè, tó máa jíko lọ́dọ̀ àlè, ó tún lọ, ó gbé irin ìlú, ó gbé irin ilẹ̀kùn ìlú. So yẹ kó tún lágbára mọ́, ṣé kò yẹ kó lọ́ọ́ dágbére fún? À ń dó òbò yẹn sọ pé Kẹ́mi kó lára ìwà tó bá ti yà kó nínú àṣẹ Ọlọ́run, òun ló máa mú ẹ̀mí kó lára. So that is it.
Oríṣiríṣi la ti gbọ́ nípa ètò ìdìbò tí ó ń bọ̀ láìpẹ́ yìí.
Okay.
Ẹ̀yin gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run tẹ́yìn náà ń rí láàárín àwọn tó léwájú lẹ́nìí, àní Bọ́lá Ahmed Tinubu, àní Peter Obi, àní Atiku Abubakar, Kọ́lá Abíọ́lá náà wà nù wọn, àtàwọn míì míì míì. Níbo ní ká fojú sí? Kí lọ́lọ́run bá yín sọ?
Ọlọ́run bá mi sọ ọ̀kan nípa ẹ̀. I'm not a prophet of politician. Nǹkan tí mi kò máa sọ ni wípé gbogbo wọn pátá, àti Tinubu àti Peter Obi àti anybody, kò sẹ́ni tó lè tún Nàìjíríà sí akọ̀ntànra wa ni. The solution of Nigeria is to Nigeria to divide. So, but tí Nàìjíríà ò bá lè divide kó tó di 2023, tí ẹ ò bá lè divide di Nàìjíríà before that 2023, ẹni tó lókànùkùn bá rí wípé ìgbàgbọ́ òun mú ni kó ṣe kí ni kó dìbò fún.
Tí wọ́n bá gbó wà lọ́wọ́ ní ọba Solomon o, àyẹ̀nà àgbáyé o, àní àrípò lérò lẹ́yìn àwọn ọ̀dọ́ lè ń ṣe tiẹ̀ campaign fún wa, ta lẹ máa tẹ̀lé?
Endorse
That's very good. Tó bá gbówó wá, mo máa gba owó yẹn. Tó bá máa dọjọ́ kejì, màá ní lágbájá ti gbówó wá o, mo dẹ̀ ti pín o. Náà mi ò campaign fún ẹ ò, lọ kú o, ṣèfẹ́ inú ẹ o. Nǹkan tó máa ṣe ni.
Ní fídíò yìí kan torí a máa ń wò yìí dáadáa, ẹ̀ ń sọ̀rọ̀ tó fẹ́ pẹ́ mọ́ pé bí káwọn èèyàn tẹ̀lé Tinubu torí pé ó jẹ́ Yorùbá wa.
The reason why tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo wo bí gbogbo nǹkan ṣe ṣàkún kan ṣe ń lọ nígboro, wípé èèyàn kò lè, Bíbélì sọ pé kéèyàn nífẹ̀ẹ́ ara ilé ẹ̀. So bí mo ṣe wà yìí nísìnyí, mi ò lè lọ máa jà fẹ́rò ta, ará ilé mi náà ni máa jà fún. So nǹkan tí mo ń try àti sọ fún àwọn èèyàn ni wípé mo fẹ́ kí ìfẹ́ kó jọba láàárín àwọn ọmọ Yorùbá, ká má máa ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kù, ká má máa ṣe ọ̀tẹ̀. So ẹ jẹ́ kí nǹkan tiwa kó máa ṣe kí ni, kó máa jọ wá lójú.
Àwọn adé yìí, bó ni ṣé báwo ni báwo náà ṣe jẹ́ tó jẹ́ pé lóríṣiríṣi ni?
Àwọn adé tí ẹ wò yìí, eléyìí, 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 àwọn mùsùlùmí ló wá fi ta mí lọ́rẹ.
Mùsùlùmí?
Yes.
Ìjọ àbí àsàlátù?
Mi ò wá mọ̀, But àfáà kan ló gbé wá.
Ló gbé wá.
Ni pé wọ́n fi wá kí mi fún iléyá.
Láìpẹ́ yìí.
Yes, iléyá tó ń ṣe yìí.
So àwọn adé yìí, àwọn dédédẹ̀kùn yìí kan wọn la fi ṣe ètùtù ọjọ́ 7 tí mo Yes, tí mo ṣe fún gbogbo àgbáyé.
Ètùtù. Ètùtù.
Bẹ́ẹ̀ ni, àwọn ọmọ Nàìjíríà ló dáwó náà fi ra òde yẹn.
Nígbà wo lẹ ṣe tuntun yẹn, sà?
Wọ́n dá.
Ṣé ó ju oṣù 2 sígbà tá a wà yóò àbóṣù kan? Ẹ rán mi létí, ṣé ó ju oṣù 2? Kò tí ì ju oṣù 2 náà. Tí ọjọ́ kọ̀ọ̀kan mo fi wá dé yẹn, ẹ lọ wo àwọn fídíò yẹn lórí Facebook tí mo fi ń gbàdúrà fún Nàìjíríà. So adé òtútù ni àwọn fi ṣe tutù àfi gbàdúrà fún gbogbo.
Mo fẹ́ méjì tí máa bèrè kémi tó ṣe ẹnu gbọ́lágún. Níbo lẹ dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Then kí ni àjọṣepọ̀ yẹn àti màmá Esabod?
Kò sí àjọṣepọ̀ kan tó wà láàrin mi àti Esabod, bí kò sí wípé èmi ò kì í ṣe ẹnìkan tí ó máa ń like ká máa búra ènìyàn. Ìdí nìyẹn tí mo fi pè wọ́n ṣàfiyèsí lọ́jọ́ yẹn wípé I'm your husband, okay? So mi ò ní interest wípé ká máa búra wa. Nǹkan tí mo ní interest ni wípé sọ̀rọ̀ tó lè kọ́ èmi lọ́gbọ́n, tí mo lè ní ìmọ̀ ńbẹ̀, tó lè help mi, kémi náà sọ̀rọ̀ tó lè kọ́ ẹlòmíì lọ́gbọ́n. Pé ká máa búra wa yẹn, mi ò ní interest because kò sí èrè kankan bẹ́ẹ̀. So that is it.
Wọ́n ti ẹ̀nà gbówó fún yín pé màmá.
Yes, wọ́n fún mi ní Wọ́n fún mi ní 200,000 ìgbà tí wọ́n rí wípé wọ́n gbé wa ní gbígbóná.
Màmá ti bó káàdì fún yín.
Èmi kẹ́dẹ̀ gbé wọn fún wọn ní ẹ̀rọ ayé òle. So at the end of the day, wọ́n padà fún mi 200,000.
Wọ́n bó káàdì fún yín. Ìkejì tí wọ́n á sọ pé níbo lẹ dúró sí lórí ọ̀rọ̀ Yorùbá Nation?
Yorùbá Nation.